Ẹ ti dùn yìí lọ́dọ̀ ìgbà báyìí. Abẹ́wò ni wèrè gan, ta lè lè gan.
Kí ni gbogbo ilé
Òun ni wèrè gan látàárọ̀ téèyàn ti dúró sí bíbá.
Lọ́kàn dúró àbí àdẹ̀dúró sínú òrùn látàárọ̀. Ṣé ti sún
Ọmọ báyìí jẹ́ náà rétí wa rárá.
Gbé mi gan tẹ̀ rò bóyá èmi gan nìkan ní mi tẹ̀ mọ̀ pa àwọn méjèèjì ni.
Àjọ wà lájọ ní same kinní ni. Kò make sense.
First class graduate tí wàá ṣe bó ṣe jẹ́.
Second class upper ẹ wá ń dá a dúró sínú òrùn, inú òrùn burúkú.
So second class upper ló gbé jáde.
Ni mi ò kò easy.
Ga o.
Iṣẹ́ dẹ̀ lè wá báyìí.
No, àwa ja ẹ̀ṣẹ̀ ni.
Ẹnu ẹjọ́ wọn kọ́ náà gbàtà tíjọ wá ń wáṣẹ́ níbì kan náà.
Bí kò ṣẹjọ́ Ìyàrá jẹjẹ jíjẹ.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ta lélẹ̀? Ta lélẹ̀?
Ebi ló ń pa mí.
Níbo ló ti já wá?
Ẹ mọ̀ tán mọ́nàmọ́ná.
Ah, òun ló máa pa o. Ó máa pa ilé èkú ni o.
Ẹ wọ ẹ kúrò mi jàre, àwọn wá wáṣẹ́ bíbí ẹ sọ pé ẹ ṣàánú mi, ẹ ṣàánú ẹ fẹ́ bá rìn kọjá jàre. Bọ̀bọ̀ sún jàre.
Ẹ sún àbẹ̀wò ni wèrè gan, ta lélẹ̀?
Ẹ máa ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
Bọ̀bọ̀ yìí ṣì máa jẹyà ń bì.
Wàláhì, ó sì máa tẹ Ọlọ́run, ó máa tẹsẹ̀.
Ó sì máa jẹyà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣàmọ́ ẹ mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ calm down.
Oh, family member. Ó dẹ̀ súnmọ́ ọ̀nà kó dì mọ́ ẹ mọ́ rí.
Ọ̀gá, kúrò bíbá yìí, kó má gbé bá dọ̀kù wá bá wa bíbá bóyá ó ń gbá bí ó ń gbá gidi gan.
Kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ? Ẹ̀kọ́ ṣáà ń lanu, ẹ̀kọ́ ń sọ̀rọ̀ ṣé tiẹ̀.
Bọ̀bọ̀, oya go.
O tún fọwọ́ bàbá ọkọ mi ò jà tó jọ lọ, gbogbo pẹ̀fíìmù tó ti lọ yìí, gbogbo pẹ̀fíìmù tó lúwẹ̀ ló ti lọ gbà báyìí.
Oya sún báyìí, sún báyìí.
Ẹ dẹ̀ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ dákun,
Dákun, wọn náà dákun, wọn náà jọ.
Jọ̀ọ́, kúrò bí.
kó wá ṣẹ́ wá bí
Bó ṣe ẹ má gbọ́ o, wo èmi ò ní kíní o. Kí ni báyẹn ń gbọ̀n kí ẹ kẹ́ wà lé kẹ́ máa jẹun ọmọ nígbà yẹn pé Nígbà yẹn pé ọjọ́ alẹ́ wọn, wọ́n ti fi tàfàlà, wọ́n ti fi
Àwọn eléyìí ò lè jẹun ọmọ.
Kí lè sọ?
ṣòṣì.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Báwo lè ń sọ̀rọ̀ báyìí?
Wọ́n ti fi ṣe rádaràda.
Àwọn làwọn wáṣẹ́ yìí.
Ẹ ṣé ẹ lè gbẹnu dákẹ́? Ṣé ẹ lè gbẹnu dákẹ́?
Ẹ kí tiẹ̀ ṣẹ́ ni la fi sọ̀rọ̀.
Ẹ mọ yun rí ẹ̀ dẹ̀ sáré.
Bá mi gbé lọ́wọ́.
Bá mi fún mọ́rò kan, bá mi fún mọ́rò kan, fún ní mọ́rò kan. Bá mi bá tiẹ̀ jọ.
Ẹ bọ́ ẹ mọ ẹgbẹ́ obìnrin ni.
Ẹ pẹ́ tí kóòtù wàhálà mi bí. Oya.
Ọdẹ ẹgbẹ́ báyìí, ẹ ti dùn yìí, ọdẹ ẹgbẹ́ báyìí. Abẹ́wò ni wèrè gan, ta lè lè gan. Ṣé orí nǹkan tí mo rí? Ṣé orí nǹkan tí mo rí?
Mo rí o. Gbá bọ̀bọ̀.
Ṣó ti mú, ṣó ti mú, ṣókù ṣókù ń bẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́
Ẹ pẹ̀lẹ́ o, àní rírẹ̀ mọ́ o.
Wá kó wà ó yà wèrè ni. Báàgì mi dá.
Báàgì Gbà fáìlì ẹnu àbẹ̀wò ni ẹ̀rù tó wá dì pa mí.
Báàgì. Mi ò kówó.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ gbowó.
Kò fẹ́ jàrí bá gbé lọ́wọ́.
Báwo lè ń ṣe bí
Ẹ dákun, ẹ Ẹ jọ̀ọ́, owó mi nìyẹn.
Àṣẹ bí òpònú àbí? Àṣẹ bí òpònú. Ó lóun ò fẹ́ àbẹ̀wò ni wèrè fún un.
Báwo lè ń ṣe bí ojú ọmọ ojú òrọ̀ lárí báyìí?
Àṣẹ bí òpònú àbí? Àṣẹ bí ìyá ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Àṣẹ bí ìyá ẹ.
Ẹ má bínú.
Kí ni?
Ẹ ó dàbí pé owó tí wọ́n fún mi kò sí ní ibi tí mo fi pamọ́ sí o.
Níbo lẹ fi pamọ́ Níbo lẹ fi pamọ́ sí?
Ibo lẹ fi pamọ́ sí? Ibo ló wà?
Ibi
Ibo?
Ibo?
Ibi ṣòkòtò mi yìí.
Ibi ṣòkòtò yìí ẹjẹ báyìí
Ibo wà lówó wà?
Ah, bóyá ó ti gbàgbé sílé àbí àbó ti jábọ́ bẹ́ẹ̀ ń bọ̀. Àárí o.
Rárá o, rárá o.
Kí ni?
Ìgbà tí mo dé bí mo ṣì bá lára mi.
Báwo lẹ ṣe bá Ṣé ojú Ọpọlọ wọn tún gbogbo nǹkan ló ń ṣe yín pọ̀ ni.
Báwo lẹ ṣe ìtẹ́ fọ́ lójú? Ẹ̀yin tẹ́ lè rìn. Ó dà pọpọlọ náà ti fọ́.
Ẹ jọ̀ọ́ ẹ.
Kí ni?
Bọ̀bọ̀ sún kúrò níwájú mi jàre, kókó ṣì kúrò níbí.
Àyínlá la fẹ́ pa yín ni, àní kò sówó yín bí báyìí. Ah, ẹ sún síwájú jàre. Tàlà àǹtí yín ṣẹ̀dá àǹtí yín mọ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo tọrọ owó wá ni, ẹ má gba gbogbo owó tí
Ta ló ń gba owó? Ṣé àwọn máa ṣàfihàn?
Bọ̀bọ̀ ìtúnfọ̀lẹ̀ lọ́wọ́ ni ṣá. Àbọ̀ olú.
Àwa ń jalè.
Ẹ ní sùúrù. Ẹ ṣe ẹ.
Òun náà lọ̀rọ̀ kọ́ ẹ lẹ́nu yẹn nígbà tó ń bọ̀.
Ọdẹ ọdẹ, o ò lè rí sẹ́ńbì yìí, o lè tán, o ń datọ́ lẹ́nu.
Ó ń ṣe bí òpó.
Escape, escape, escape arìndìn ní ẹni.
Ẹ máa lọ, ẹ máa lọ.
So escape ni ọ̀dẹ̀ ilé ni.
Bọ̀dá, mo gbóhùn bọ̀dá kan.
Bọ̀dá yín wo?
Bọ̀dá, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá mi rí owó?
Bọ̀bọ̀, gbẹ́nu lọ, o tún láìkó owó pẹ̀lú gbogbo condition yìí.
Ẹ jẹ́ àbí bọ̀dá ṣe rí owó. Ṣe rí? Ẹ sọ ṣòtí padà wọn.
Bọ̀bọ̀, jókòó síbẹ̀ yẹn kó tọrọ owó jàre, o tún láìkó owó pẹ̀lú condition yìí, o tún béèrè owó. Ṣé kírú ẹ̀ máa ṣe béèrè owó?
Kí ló tẹ̀ fẹ́ fowó ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Kí ló fẹ́ fi ṣe?
Ọ̀nà àtijọ́ àti mú ni.
Àti jẹ́ wo, àti jẹ́ wo.
Níbo lẹ ń lọ gangan?
Ibo?
Mi ò níbi tí mò ń sùn.
Ẹ̀ ń gbà tó pọ̀.
Bọ̀bọ̀, jókòó síbẹ̀, máa ṣe lánàá kọjá látọ̀. Jókòó Jókòó síbẹ̀ kó máa ṣe lánàá ẹ̀ kó máa tọrọ owó.
Jókòó síbẹ̀.
Jókòó.
Owó tó wà ń bẹ afẹ́bẹ́ tọ́jú ẹ̀ ní báwo. Kí ló ń ṣe léyìí gan? Ta lé léyìí gan? Kí ló ń ṣe
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ ti gbowó lọ́wọ́ mi, ẹ tún tì mí ṣubú ni.
Èyí ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó kẹ́ ẹ mọ̀ pa tì í ṣubú. A ò bóyá àga wà ń bẹ̀ ní. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Báwo ló ń ṣe? Báwo ló ń ṣe? Ẹ dúró, ó máa kúrò mi báyìí.
Ẹ kó kúrò.
Ó máa kúrò mi.
Owó mi, owó mi, owó
Kí ló tẹ̀ ṣe àwọn ilé iṣẹ́ yìí?
Ó ṣe dá wa látàárọ̀, àkọ́wá nínú òun látàárọ̀, owó kan ló wú gan.
Bọ̀ ọ̀kan tá à ń ṣe wo àwọn ilé iṣẹ́ yìí wọ́n jẹ́ àmà lọ àwa ṣe àrẹ̀ tí owó jẹ́ àmà lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú padà yín.
Ẹ wò, ẹ bẹ̀rẹ̀ ayín, ẹ bẹ̀rẹ̀ ayín, ìwà wèrè lẹ́wù.
Ó tó kẹ́ bínú, ẹ má bínú. Mo rò pé ara yín lẹni tó ń lọ yẹn náà ni.
Ta ni?
Ara ta ni?
Àṣà àwọn méjì.
Ẹ jẹ́ ká wọlé.
Ẹ máa wọlé bọ̀ báyìí.
Ara wo ṣo fẹ́ tẹ̀lé?
Tẹ̀lé wọn. Ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ àbọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ wà dára, ṣé ẹ ní kòkì ṣá?
Ẹ má bínú. Ok, ẹ̀gbọ́n yín ni àbí? Gẹ́gẹ́ bí mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan, mo lérò pé gbogbo wa mọ̀ nǹkan, gbogbo yín mọ̀ nǹkan tẹ́ wá ṣe ní báyìí.
Ṣàpọ̀ ọ̀dà ní tá ní mọ̀ kọ́ta. Bẹ́ẹ̀ ni ọmọ kọ́ta wá ṣe.
Ẹ mọ̀ nǹkan tẹ́ wá ṣe.
Ẹ̀yin ìdí wa, so àwa help yín.
Àwa help yín.
Àwa ràn yín lọ́wọ́.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ yege láti lè ṣiṣẹ́ yìí.
Ah ah, first class student.
Second class upper.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè wo result tẹ́?
Ah, with full first class, Bowen University. First class.
Òótọ́ mà ní kẹ́.
Ah, easy.
Ẹ jẹ́ ṣé mo lè.
Ẹjọ́ jáde kẹ́ yọ nǹkan tó bá ń wí kẹ́ yọ jáde.
Ẹ fi tó kúlẹ̀ fi mi.
Àkọ́ kí n gbéraga ni.
Àgbẹ̀ ah ah. Ní ìgbéraga.
Wow.
Ó ṣọ̀kì yín.
Ẹ̀dá. Ẹ jọ̀ọ́ mà. Ṣé mo lè?
Ṣóun ó lè jẹ́ pólì ló lọ bó ṣe wà yẹn.
Máa pólì.
Àtẹni tó lọ pólì.
Àbó ṣe ẹlẹ̀.
Àtẹni tó lọ tí ò pólì. Orí ni àfihàn ìjà lára.
Ọ̀gá Ẹ má máa kó wa pọ̀
Ó yàtọ̀. Ẹ máa fò ṣí ẹlẹ́wẹ̀ Bowen University.
Òṣèlè ìwé University of Ìlọrin ṣe wá ìlú ni ẹ má máa
Ẹ má yẹ kó gbọ́n ta o.
Ẹ̀yin náà try o. Ó yẹ gbà.
Bowen òṣì ẹlẹ̀.
Ẹ̀yin náà gbà.
Ẹ ṣeun.
So gẹ́gẹ́ tí mo ń pé kò sí ilé iṣẹ́ tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní lè.
Ibo ló ti já wá?
Kí ló ṣẹlẹ̀?
Ó lé ẹbọ ni.
Má bínú, mo ń sá bọ̀ náà.
Ò sábọ̀.
Sísá wo ẹ mo ń gbọ́ ẹ̀ka.
Mo ti dé ti pẹ́, ẹ lè bẹ̀rẹ̀ lọ́wọ́.
Bèrè lọ́wọ́
Mo ti dé ti pé àwọn mẹ́ta tí mo gbá lẹ́nu gate mo kó wọn gbóló tí ń bọ̀ bolo lọ.
Mo sáré bá arákùnrin tó bá wa lẹ́nu géètì tó ṣubú. Mo sáré mu lọ sí.
Irọ́ ló pa ó ṣe èdè ni àbí? Àárín ta ni àárín ta náà.
Ẹ má bínú, it's okay, it's okay. Jẹ́ ń sáré wo ọ̀hún ṣe irú ẹ̀mí báyìí, Ọlọ́run ló bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run ló ní káwọn security má ti ti gate ò bá má ráyè wọlé o.
Ẹ bá ti tì í.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni orí ẹ̀ wà lẹ́yìn ẹni o.
Kó mọ́ èèyàn ni.
Orí ẹ̀ ló bẹ́ẹ̀ ṣe o. Ọlọ́run kàn bẹ́ẹ̀ ṣe ni o.
Kẹ̀kẹ́.
Láì pé mo ti parí nǹkan tí mo ń sọ, kò sáyè fún ẹ mọ́ ni. Ó dẹ̀ wá òkè.
Ẹ má lè tilẹ̀kùn ilẹ̀kùn company.
Ó máa ṣe o.
Ẹ má lè tilẹ̀kùn.
Ẹ jọ, ṣé ẹ máa wá ṣiṣẹ́ tí mò ń ṣe nígbà ṣé máa
Torí ẹ̀rọ lẹ ṣe nídìí wa ní iléeṣẹ́ yìí.
Ẹ máa kó Àwọn tí àwọn kan ní pẹ́ ń bì.
tá a máa bá yín ṣe lélẹ̀. First class àti second class upper. Kò easy now.
PA kọ́ lẹ̀ ń ṣe ni.
Ẹ jọ, ṣé mo lè mọ orúkọ yín àti ilé tẹ́ ti wá àti bẹ́ẹ̀ ṣe kójú òṣùwọ̀n tó?
Ó yà yín gan.
Ṣé ká dìde ni àbí ká jókòó?
Tó bá ti wù mí.
Mi ò lè
Èmi gan lè dìde. Mi lè má dìde fún PA. Ọlọ́run máa jẹ PA lásán lásán tó kó sí kóòtù. Àwọn ẹgbẹ́ yín wọ súùtù, ẹ̀yin wọ kóòtù.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́. Mo ṣetán ní University Bowen, private university.
Ṣé ń gbọ́?
Bowen pẹ̀lú first class upper. Upper ni o, kò wálẹ̀ o.
Ó tiẹ̀ ti hàn nínú ìsọ̀rọ̀ yín, ìṣesí yín. bẹ́ẹ̀ ṣe ṣe.
Wow, kò easy, mi kàn gbéraga ni. Wọ́n fowó tọ́ mi. Wọ́n fowó tọ́ mi dáadáa.
Owó ọ̀la yẹn.
Ah, bẹ́ẹ̀ rí ni.
Wọ́n fowó tọ́ yín àná.
Gidi gan ni.
Ẹ̀dẹ̀ fún wa gbaṣẹ́ mi báyìí.
Àwọn bá help yín ni.
Àbọ̀ ẹnu ẹjọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan, ẹ má bínú o. Báwo ló ṣe máa dùn létí ẹni tó ní ibi bíi wípé Bowen University graduate.
Graduate.
Ó ń ṣiṣẹ́ ní company wọn.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, wo ká tó róṣù 3 4, ipò tí mo wà yìí. Ẹ ti kọjá Bẹ́ẹ̀.
Mo taka òṣì dànù.
Ẹ ti kọjá bẹ́ẹ̀. Ẹ ti kọjá bẹ́ẹ̀.
Ẹ káàsán, kó má dàbẹ́ máa ní mo ní ìgbéraga.
Ẹ káàsán.
Orúkọ tèmi ni Àṣàbí. Àṣàbí ṣóyè yín bẹ́ẹ̀. Mo jáde pẹ̀lú second class upper ní iléèwé gíga ti ìlú Ìlọrin. Ó sì dá mi lójú pé èmi ni olùdíje tòótọ́ tẹ̀ nídìí ní iléeṣẹ́ yìí.
Ah, èmi àti ẹni.
Ok, èmi àti ẹ, ìwọ, èmi làkọ́kọ́, ìwọ máa gbẹ̀yìn tàbí kò
Mo tẹ̀ wá rò pé bóyá léèwé kan náà lè jẹ lọ.
Àpàdé
Private ni mo lọ, public ló ń lọ.
Public bò federal.
Madam, ẹ jọ̀ọ́ mà, ilé ìwé lẹ́yìn ló ti ń jà ẹ̀?
Ẹ ṣé sá.
Ẹ jókòó, ẹ jókòó.
Àwọn aborí máa bọ̀ wá.
Wá. Ọ̀dà Ìwà wo dẹ̀ dá.
Kí ni? Kí ni?
So ẹ fẹ́ jókòó.
Kó tó wọ kàtàǹgbá, kàtàǹgbá lókè, kàtàǹgbá nsàlẹ̀.
Ṣáà ṣàpèjúwe.
Ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀? Ẹ ṣáà sọ̀rọ̀ tí mi ò dá yín ní.
Ẹ má sọ̀rọ̀.
Ó fẹ́ nà mí o, ó fẹ́ nà mí.
Mo rò pé ṣẹlẹ̀ wá sí ìwà ṣẹ́ wá jà ni.
Ọmọ àwa jábọ̀, ẹ wà coordinated kó tó ń dùn mí nìyẹn.
Mo tún bẹ̀rẹ̀ kóòkì lọ́wọ́ ilé ẹ̀kọ́ yóò dẹ̀.
Ẹ mọṣẹ́ yín níṣẹ́ bẹ́ẹ̀ kẹ́ wá jókòó kí wá ṣe gbogbo kíní yìí. Ẹ ní ìdí one company mi dey wait, I cannot.
Bọ̀bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ béèrè, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín?
Ẹ béèrè ìbéèrè yín.
Kí ló fún ẹ̀yin méjèèjì ní ìdánilójú pé ẹ lè ṣiṣẹ́ nínú iṣẹ́?
First class, second class upper. Kí lẹ tún jẹ́ tán class lẹ̀ wá ní àbá wọn?
No, first class.
So ṣé nǹkan tó fún yín ní ìdánilójú nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni o, ó ṣọ̀ fún wa ni.
Ìgbàgbọ́ yín mú yín lára dáadáa.
Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan. Tẹ́ bá gbà wá sí iṣẹ́ yìí láti ọ̀la lọ, ẹ ní máa wọ kóòtù tẹ́ Ẹ ọ̀ bí dákẹ́ wọ kóòtù.
Ọlọ́run.
Ẹ máa wọ kóòtù pẹ̀lú sálúbàtà tẹ́ wọ̀ yìí.
Kò tiẹ̀
Nìkan lọ báyìí, nìkan lọ báyìí. Kí ló dé?
Lórí black.
Nìkan lọ báyìí.
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ó wá fi gétà sí bàtà. Ẹ sọ tẹnu ẹ̀.
Ẹ sọ tẹnu yín, à ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín jàre.
Orúkọ mi ni Omidan Ọmọlàbákẹ́. Mo ṣetán ní ilé ẹ̀kọ́ gíga àpapọ̀ Polytechnic tìlú Èkó bíbá.
Polytechnic ló pọ́n létò yẹn.
Ìlú Èkó bíbá yìí lẹ ti lọ iléèwé?
Bẹ́ẹ̀ni, but third class ni mo fi jáde.
Kí mo sọ kò lè ju yẹn lọ.
Ojú dẹ̀ tì mí ṣá. Ojú gbà mí
Pẹ̀lú gbogbo rádàrádà tó sọ látà tó kíláàsì ẹgbẹ́ jáde olódò òṣì.
Ṣé rí, kò sí nǹkan tẹ́ ẹ gbé jáde sófà tẹ́ ẹ ti mọ̀ wí. Mo fi dá yín lójú wípé Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ yìí. Torí ó kù dánwò ńlá kan, tẹ́ bá ti pàṣẹ gbogbo ìtẹ́ gbé dání yìí kò ní í ṣe. Ṣé ti gbọ́?
Ẹ jẹ́ kẹ́hìn kí wàá ní.
Ok.
Ẹ gbà mí, èwo lè kí gbogbo eléyìí ìdí òun ló jù báyìí lọ. Ó fẹ́ sún mi kúrò lórí àga.
Ẹ jọ̀ọ́, ẹ má máa sọ bíbá yìí di ilé ìtajà. Ẹ jọ̀ọ́ náà.
Iṣẹ́ làwọn jẹ́ kán mọ̀ pé.
Ẹlẹ́pàá mọ́ra díẹ̀.
Steez wà fún steez.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ iléèwé tẹ́ lọ àtorúkọ yín àti?
Orúkọ mi ni Olúwaṣẹ́gun. Mo dẹ̀ ṣetán ní Òṣìẹ̀lẹ̀.
Kí kò lè ju Òṣìẹ̀lẹ̀ tàbó jèrè lọ, kò lè àbí Ìbàdàn poli, kò lè ju gbogbo mẹ́ta yẹn lọ. Sure.
Ṣé Òṣìẹ̀lẹ̀ ò kì í ṣe iléèwé ni?
Advanced secondary school.
Iléèwé ni.
Ó dáa.
Wọ́n ṣe iléèwé gíga.
Ẹ níbi tá a bá dé dúró yẹn, mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pa aṣojú lèmi. So ẹ jẹ́ kí n pe ọ̀gá mi láti wá ṣe ìdánwò tó kù ráńpẹ́ fún mi.
So ẹ̀kan waste àsìkò wa látàárọ̀ ni.
Aṣojú yẹn.
Ẹ gangan o.
Mo máa mọ líkì.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ òjókòó ni.
Ibo ló ń
Jókòó sí ibo ṣó ráyè ni? Ibo ló kò yé mi.
Sún jàre,
Ibo ló fẹ́ jókòó sí?
Sún.
Ẹ máa.
Well done, sir.
Ẹ káàbọ̀ sá.
Well done, sir.
Ẹ káàsán, sir.
Ẹ Ẹ káàsán, sir.
Ẹ pẹ̀lẹ́ sir. Ah, mo like aṣọ yín. Akọ́lọ̀ yìí go fine.
Ọ̀gá ni wọ́n.
Mo like ìgòjú yín náà. Ẹ káàbọ̀.
Ẹ ra sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ah, iléeṣẹ́ yìí kò ní jóná o.
Àmín lórúkọ Jésù.
Òkè òkè iléeṣẹ́ yìí máa máa lọ.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, tó bá lẹ́ni tó fẹ́ ba iléeṣẹ́ yìí jẹ́.
Lórúkọ Jésù.
Kí ẹ máa bàjẹ́ ni.
Àmín Jésù.
Ah, bàdé ṣe fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí yìí.
Àmín.
Ìkan re, ìkan re, ìkan ayọ̀ ló máa máa ṣẹlẹ̀.
Ìyàtọ̀ tuntun máa wà. Àmín níṣàlá.
Bówẹ̀ lèmi ti ṣe tán, òun ṣe tán ní Ìlọrin, first class, second class.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀ sà. Ilé-ìwé gíga ti ìlú Ìlọrin.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ káàbọ̀ sí, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ jókòó. Ah, ẹ jẹ́ ọ̀gá wa dìde, àwa máa jókòó.
Ẹ jẹ́ àwa báyìí.
Àrífín nìyẹn, wọn ò kọ́ wa bẹ́ẹ̀.
Kẹ́ tó dé gan la ti ń kúnlẹ̀ fún wọn gọ́sẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sà, mánéjà, ẹ rà sà.
Ṣe láìka aṣọ wa àti bàtà wọn fà.
Ah, suit yẹn ó suit wọn dáadáa.
Ó suit wọn gan. Ó kọ́ jìnnà sí súùtù gidi ni. Súùtù làwọn.
Ó suit.
Ok.
Ẹ ra sà.
Òun náà ni ọ̀rẹ́ Mi ò mọ ọwọ́ wọn yẹn, ẹ̀jẹ̀ ti gbẹ. Ẹ pẹ̀lẹ́ sà.
Well done, ẹ ra sà.
Mo ní kẹ́ ẹ jókòó.
Ẹ jẹ́ àwà báyìí.
Ẹ jẹ́ ká wà báyìí wo iṣẹ́ làwa wà, ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Ṣé máa dúró?
Ká dúró.
Ká dúró, ẹ
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá
Ẹ jẹ́ ká dúró.
lè dúró, kọ́sà lè jókòó, a
lè jókòó, yẹ ká lè dúró.
Ok, níwájú ọ̀gá wa.
ṣe máa jókòó. Níwájú ọ̀gá lè jókòó, ẹ ra sà. Ẹ ra sà.
Ah, ẹ má bínú mà, ẹ́ a lè kọ́ ní mà o.
Rárá, ẹ má bínú. Ẹ má bínú sà.
Ìwọ ní Bowen ló ti ṣe tán.
Bẹ́ẹ̀ ni sà.
First class.
Bẹ́ẹ̀ ni sà.
Ní Ìlọrin.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé ìwé gíga ń bí
Second class.
Bẹ́ẹ̀ ni sà.
second class upper, ẹ fi upper yẹn sí sà.
Ọ̀pá.
Second class upper.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ sí.
Ṣé o ti wo ìwé ẹ̀rí yín?
Ah, gbogbo ẹ̀ ló ti wo, ẹ lè tún wò.
Ẹ pé sà, everything, gbogbo ẹ̀
Ó pé síbẹ̀.
Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu.
pátápátá ìwọ.
Ah, ok sà.
Ah, ó dá mi lójú wípé ẹ mọ ipò tí ẹ wá wá iṣẹ́ níbí.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo ẹ̀ la mọ̀ sà.
Ipò oníṣirò àgbà ilé-iṣẹ́ wa tó túmọ̀ sí wípé ẹ ti mọ àwọn ìwà tí à ń wá fún irú ipò báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Àwọn Yorùbá máa sọ wípé ìwà gidi òun ni ẹ̀ṣọ́ ọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ gangan nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Fún ipò oníṣirò àgbà nílé iṣẹ́ wa, a nílò ẹni tí ó jẹ́ olóòótọ́ ènìyàn, ẹni tí a lè fọkàn tán, ẹni tí ó lè ṣojú wa tó tún lè. Ṣé ẹ̀ ń gbọ́ mi bí?
Bẹ́ẹ̀ dáadáa sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti ń jọ wípé ẹ̀ ń pín ìpàdé yìí sí méjì.
Ah, rárá, ẹ má bínú.
Rárá, bó ṣe máa dáa fún iléeṣẹ́ náà là ń ṣe.
Bẹ́ẹ̀ ni, làbá kan.
Tí mo ṣe ń sọ lọ, a fẹ́ ẹni tó máa jà wá lólè, a fẹ́ ẹni tó máa kó wa lówó lọ. Torí ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí oníṣirò, ẹ máa máa nílò pẹ̀lú owó ilé iṣẹ́. Ọ̀dọ̀ yín ni owó ilé iṣẹ́ máa máa gbà kọjá. Ilé iṣẹ́ wa dẹ̀kẹ̀rẹ̀, Ọlọ́run ti bùkún wa dé level kan tó jẹ́ wípé a kì í ṣe thousands nìkan, millions, hundreds of millions la máa ń deal pẹ̀lú nílé iṣẹ́ wa yìí.
Alhamdulillah.
Ó jẹ́ nǹkan tó jẹ́ gbòógì fún wa pé ẹni tó bá máa jókòó sípò yìí, ó jẹ́ ẹnìkan tí kò ní máa fowó rá, tí ò ní máa jí mi ní owó.
Ayé.
Torí ẹ̀ ni mo ṣe sọ fún wọn wípé tí ẹ bá ti dé, kó pè mí kí wá fi ojú mi bà yín fúnra mi kí n bá lè mọ wọn tí mo fẹ́ gbà sílé iṣẹ́.
Ọ̀nà ọ́fíìsì dà, bóyá ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí àbí?
Àbí wọ́n ti gbà wá.
Mo ì tí sọ fún yín pé mo ti gbà yín. Ṣé ẹ dá ojú yìí mọ̀?
Rárá o, àdá yín mọ̀ o.
Mi tẹ̀ rí.
Kí ló ṣe dẹ̀ ń nà síwájú?
Mo fẹ́ wò wọ́n, mo fẹ́ rí wọn dáadáa ni.
Báwọn rèé.
Ẹ má bínú, àdá ojú yín mọ̀ sà.
Ẹ jẹ́ n yọ ògo mi sísàlẹ̀.
Èmi lẹ̀ ń kúnlẹ̀ fún báyìí.
Ẹ rí mi rí.
Àrí rí, àrí rí.
Àárín yín rí. Iṣẹ́ yìí rí wọn rí ni.
Ojú wọn jọ
Iṣẹ́ yìí rí wọn rí ni.
Ojú yìí jọ ẹnìkan tí wèrè kan tá a rí ń tàbọ̀ kò lè jẹ́ ẹ̀yìn.
Méjì méjì lọ́lọ́ máa ń dáyé.
Àpọ̀dà nìyẹn, ó fún ti fúnfọ́ lójú bọ̀ kò ń ṣẹ̀yìn.
Wèrè tún ni àbí?
Wèrè aláṣọ.
Wèrè aláṣọ àbí?
Bẹ́ẹ̀ ni
Tí ẹ gbàwé mọ́ lórí.
Ẹ wà ń ṣe àbí CCTV àbí?
Ṣé o lọ sọ fún wọn ni?
Ìtí ẹ ti ṣubú.
Bọ̀bọ́ yìí ni o. Bọ̀bọ́ yìí ni.
Bọ̀bọ̀ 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 bọ̀bọ̀
Kò bá wa wọlé.
Òun ló sọ,
wo bọ̀bọ̀
Kò
òun ni ìwọ
wo.
bá wa wọlé, ó lè ń parọ́ ni.
ni o ti lọ gbẹ ẹ̀kúlé lọ sọ. Èèyàn burúkú ni ẹ́.
Ẹ ní ẹ ti ní farabalẹ̀ ń sin àbí?
Ẹ náà ló ṣe ṣe tán ló ṣẹlẹ̀.
Ẹ ní farabalẹ̀.
Ẹ má bínú sá o, tó yẹ ló ṣe ṣe tán ló ṣẹlẹ̀ o. Ó ṣe máa ń kó wọn.
Ṣó ṣe lọ́wọ́ ṣílẹ̀wé gidi ni?
Ó ṣe ọwọ́ ọ̀rà rẹ̀ gan.
Ó ṣe òṣì, òṣì ẹlẹ̀.
Federal mà ní.
Ó kàn máa jẹ́ kí ọ̀gá wa máa wò bóyá èèyàn burúkú ni wá bá ní wá.
Ah, ẹ̀ ń ṣèyàn burúkú o.
Ẹ má bínú sá.
Ah,
Ṣé ṣojú mi náà lẹ ṣe làwé mọ́ lórí?
Ẹni dáadáa.
Ọ̀gá ń sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ẹ má bínú sá, wọ́n náà.
ẹ má bínú sá.
Tí mo ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn tẹ kúnlẹ̀, ẹni tó bá rí yín á rò pé èèyàn gidi ni yín.
Èèyàn gidi ni wọ́n sà.
Ohun gidi ni ọkọ wa
Á dẹ̀
Èèyàn gidi ni yín.
nìyẹn.
ní wà á lẹ́wà ní. A ní
Pẹ̀lú pé
Wèrè aláṣọ tí ẹ rí ń ta yẹn, ẹ tún yọ owó lára Wèrè aláṣọ òun.
gbogbo ẹ̀ rárá. O tún sọ yẹn náà.
Ó sọ àbí ó parọ́
Ṣé mo sọ ọkọ mi ò
Ṣé ìmọ̀wó lára wèrè?
Àbí tí máa dáa.
Àmú náà ó ṣe máa mú.
Ọlọ́run máa jẹ́.
Ẹ owó.
Mo láyọ̀ láti sọ fún yín wípé èmi ni wèrè aláṣọ tí ẹ̀ ń sọ.
Àti gbàṣẹ́. Ẹ̀yin ni wèrè. Mo dára.
Kí ló ṣe yín?
Ẹ̀yin ni wèrè aláṣọ.
Wọ́n kì í ṣe wèrè.
Ah, sorry, ẹ̀yin ni. Bá mi, mo dárò.
Ṣé ìyọnu?
Kí ló kàn mí Kàn mí lábala.
Ṣé kò rọ́lù yìí?
Tèmi bá mi.
Sún sẹ́yìn.
Mo kì í ṣe báyìí.
Sún sẹ́yìn.
Torí pé ní jẹ́ Monday ni o. Monday ló máa ń Monday.
Ìwọ dẹ̀ ni arábìnrin wọn ló kó bá bí o.
Tuesday, Wednesday, Thursday, Friday, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Torí pé mi ò Monday orun táyẹn dẹ̀ ní ẹjọ́ torí Ọlọ́run.
Ẹjọ́ sáà òun ló kó bá mi o, èèyàn gidi ni mí.
Owó tẹ kódà.
Ó kó owó. Àwọn ọmọ yìí tí ń fẹ́ wẹ́ má gbà sí iléeṣẹ́ yóò ń fẹ́ wọ́. Ó tún fẹ́ wọ́ mọ́ta rẹ̀.
Kọ́wọ́ bá kọ́wọ́. Ìwọ kọ́ ló sọ wípé ló sọ ní kí n kọ́wọ́ ni. Ìwọ kọ́ ló sọ ní kí n kọ́wọ́ ni.
Ìgbà mo sọ fún ẹ bí wọ́n máa parọ́ mọ́ mi náà ó dẹ̀ parọ́.
Ṣé ẹ ti ṣetán àbí ẹ fẹ́ kí n pọ ọlọ́pàá kẹ́ tó kówó sílẹ̀? Kí n mú fúnra
Lọ mú sà, ẹ wò ó pé síbẹ̀. Mi ti ẹ̀yọ kọ́kọ́ nú ẹ̀. Ẹ gbà sà. Ó pé ẹ bá kà owó yín pé síbẹ̀. Mi mọ bóyá dénú báàgì mi náà lọ.
Sà, mo ń bọ̀.
Kò síbẹ̀ kò tiẹ̀ yé
Mo ń bọ̀, mo ń bọ̀ sà o. Mo ń bọ̀ sà o.
Ó tún yọ ọ́nú ẹ̀wọ̀ arábìnrin Ayé mi tèmi bá mi.
Mo ń bọ̀ sà o. Ẹ ṣe sà.
Ṣé ti pín dánwó ẹ tán?
Eléyìí tí mo máa fi ra paracetamol, mo ṣubú lẹ́ẹ̀kan sà.
Ó tún yọ ọ́nú ẹ̀.
Paracetamol.
Sà.
Bá mi kó wọ.
Wọ́n ní oyọ́ jáde olè. Ẹ àlọ́ kọ́lọ́hún kọ́lọ́hún kígbe fún wọn lówó wọn.
100 ẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ afẹ́ máa láwọn
Àpò òní wà ó yọ ohun tó wọ́ ẹ gbà sà. Pé má ṣe nìyẹn. Mímọ èmi tẹ́ta mo ti mọ̀ pé yọ̀ burúkú ni. Ẹ ṣe sà, yóò bínú sà. Ìgbọ́dọ̀ ní kó
Ọkọ̀ ọkọ̀.
Ẹ rí ẹni tó wá bá yín tó sọ pé kẹ́ fóun lówó.
Ara mi dẹ̀ bó bá ṣe.
Ẹ nà án, ẹ ti ṣubú.
Àmọ́ àṣàjà rẹ̀ ni.
Ẹ yọ ọwọ́ ara ẹ̀. Ẹ tún wá fi pamọ́. Ẹ mọ̀ pé ìdánwò lásán òun la ṣe fún yín.
Ìdánwò ni.
So tẹ ṣe máa ṣe tí a bá gbà yín ṣiṣẹ́ nílé.
Ẹ jẹ́ sà.
No, a lè ṣe bẹ́ẹ̀.
Ẹ máa kówó tí ò ṣe tiyín. Àwa wí tán, ìwọ sọ pé bówó ẹ̀ ló ti ṣe tán fẹ́ sá.
Gbẹ́nu dákẹ́!
Ọ̀nà ògbẹ́nu dákẹ́. Ọ̀gá wa bá sọ̀rọ̀ kó dákẹ́.
Yes, sir. Orí mi tó jẹ́
Tó bá tún sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, màá ní kí wọ́n tì ẹ́ sínú guardroom tí ọlọ́pàá máa fi dé tí wọ́n máa fi mú ẹ lọ. Ṣé kò ṣe é ni?
Ọ̀rọ̀ ń gbénú ẹ̀ gan.
Gbẹ́nu dákẹ́, mo bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Irú ló ń borò. Wo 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 tó bá yàgbẹ́ síbi tó wà yẹn, o máa fọwọ́ ẹ méjì ló máa fi kó.
Ǹdẹ̀ yìí dùn bí ajá, kí ló ṣe ẹ̀yàn?
Àwa wí Olọ́rọ̀ tó fẹ́ sọ.
Má sọ̀rọ̀.
Sọ.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ sà.
Gàdúrà ló fi ń ṣeré o.
Owó tí mo kó yìí torí pé ó jẹ́ mint mi. Báyìí mo pé àwọn kọ́sọ́mà ò ní máa fún wa ní mint, wọ́n máa transfer sí wa ni. Mo ò lè jalè, mi kì í jalè.
O kò fẹ́ wọ̀ ni.
Mint ni, torí mint ni, mo fẹ́ náwó yẹn tán party ni.
Kọ́sítọ́mà wo ni o fẹ́ kówó fún? Ọ kọ́sítọ́mà wo ni a ti sọ fún ẹ pé kò bá ṣiṣẹ́ tó fi jẹ́ pé òun ló fẹ́ fún? Iṣẹ́ wo la ti yàn fún ẹ?
Ẹ gbọ́ mi dáadáa sà. Tí mo sọ ní wípé torí pé jẹ́ kí n sọ̀rọ̀, má kó bá mi.
Èyí tí ń dọ̀gá.
Torí pé mint lówó yẹn ni mo ṣe yọ owó yẹn lápò yín. Torí ẹ̀yin ò lè náwó yẹn tán. Sorry, afọ́jú yẹn ò lè náwó yẹn tán.
O tún pọ̀ ga wa láfọ́jú. Ìwọ ọmọ ẹ ò lè gbẹ́ síbí o. Ah. Ẹ má bínú sá, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mi ò lẹ́jọ́ láti bá yín rò. Ẹ ti fi wá yín hàn pé olè ọ̀fun. Alọ́kó ló ń wí kígbe.
Òun ni.
Òyẹ́núsì òun ni yín.
Sà.
Ìrìnnú sì bí ti bó o.
Sà, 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 wọ́n ṣe ń bọ́ ẹ̀ lọ́wọ́ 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 ń gé lọ́wọ́ lọ́wọ́ ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun Johnson ló kó bá mi ni. Má bínú, owó yẹn tán, owó yẹn tán.
Ẹ jọ̀ọ́, má bínú sá, ẹ jọ̀ọ́ sá.
Sọrí, ojú tí mo dì í.
Ó yá, wọ́n ti ní o máa lọ.
Tí bá lajú, tí bá bá yín níbí.
Ẹ jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Wọ́n ní o máa lọ.
Ká wọlé.
Ó fẹ́ wọlé.
Ọ̀gá, ṣòrí náà báyìí.
Sá.
Ti ṣílẹ̀kùn fún Ẹ ṣé sà.
Ah, ẹ ṣé sá. Ẹ ṣé Ẹ ṣé sá.
Ọ̀nà yóò ní bàjẹ́ sà.
Ah, àgbà tí mo gbaṣẹ́, ó ní kí n wọlé. Ẹ ṣé sá.
Ó mọ̀ pé tó ṣe wọlé yẹn, ilé ẹ̀wọ̀n ló wọ̀.
Sá. Sá, mo wọlé ní sá.
Ẹ jẹ́ báyìí tilẹ̀kùn.
Ah, mo ti bá mi.
Ah, ìwọ ló kó bá mi o, ìwọ ọmọ, ìwọ ló kó bá mi o.
Bó ṣe wọlé. Wọlé kó wọlé ẹ̀wọ̀n. O wá sílé iṣẹ́ mi, o jí mi lówó tó fẹ́ wọlé kí n gbà ẹ́ síṣẹ́, kò kó mi lówó, kò kó mi lẹ́rù.
Alẹ́ sọ̀rọ̀ tó mọ̀
Bóyá má ṣe nìyẹn, bóyá má ṣe nìyẹn.
Bọ́tà.
Ó ní bọ́ta. Ó ní bọ́ta kúrò ní iléeṣẹ́ wa, bọ́ta. Ah, Oyènú sì mọ́ lọ.
Ẹ tí ẹ wo skin colour sá, àjọ dúdú ni.
A lè jọ dúdú bàbá ò papọ̀.
Black skin girl, bọ́ta.
Kí ló ń dúró dè?
Ó ní kí ló ń dúró dè? Kí ló ń dúró dè, bọ́ta?
Sá, ó ìyàwó
Ẹni kò máa lọ. Bọ́ta jàre. Ah. Ẹ ṣé sà.
Ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni sà. Mo ti lé Sá.
Bọ́ta. Bọ́tà.
Ṣé mi? Kí bọ́ta. Mo sọ fún yín pé ó kó bá mi ní mi ìmọ̀ mọ́ ọ. Ẹ́ òun ló kí owó yẹn sínú báàgì mi. Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ sá. Ìwà mi dà, mo lẹ́wà, mo dẹ̀ níwà. Ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Bọ́tà.
Bẹ̀m̀bẹ̀ nàbí òní. Wọ́n ní o bọ́ta.
Tí bá tún sọ lẹ́ẹ̀kan sí.
Ìyá ọmọ ìdí kókó ẹjọ́ ìrè ìjọ sí. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ ṣe.
Ẹ kílẹ̀ o.
Abẹ́rẹ́ nǹkan. Ẹ wá iṣẹ́ wá. Ẹ mú onítọ̀hún rí. Ẹ dẹ̀ nà án, ẹ lù bolẹ̀, ẹ tún kówó ọwọ́ ẹ̀.
Ẹ má bínú sá.
Ìwà burúkú gbà mí. Ẹ má bínú sá.
Èmi rò pé téèyàn bá kàwé, ó yẹ kéèyàn ka ọgbọ́n orí mọ́ ni. Ó má ṣe o, má ṣe o.
Ẹ má bínú.
Ẹ má bínú sá.
Sáwọn tí ó fẹ́ di olórí ní orílẹ̀-èdè náà nìyẹn. Àmọ́ agbára ilé ìṣiṣẹ́ máa kó wa lówó lọ. Àwọn á sọ pé àwọn ò ríṣẹ́, àwọn ò ríṣẹ́, ìlú ò dáa. Ṣé wà tí wọ́n gan dáa? Ó dáa, orí ti báyìí ṣe ń tiyín. Èèyàn méjì náà là ń wá fún ipò náà. Ẹni tó máa ṣe olórí àti igbákejì ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun náà ni à ń wá. Tó túmọ̀ sí wípé a ti gbà yín. A kàn máa nílò láti ṣe one or two things láti determine ẹni tó máa jẹ́ olórí àti igbákejì. Ẹ dẹ̀ mọ̀ pé fún ipò ọ̀hún, bẹ́ẹ̀ ni, ẹ lé àǹfààní àti ẹ̀tọ́ sí mọ́tò. Ẹ dẹ̀ tún ní àǹfààní sí ilé tí ilé-iṣẹ́ máa fún yín, ìyẹn tí wọ́n ń pè ní staff quarters.
Wọ́n sọ fún wa tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ní kí a ṣe ní òkú òru ni pé tí ẹ bá ti wọlé dé la máa tó sọ gbogbo àǹfààní tó wà fún ipò náà.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò, ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ ṣé sir.
Ẹ dúró. Ó sọ fún mi wípé 2-2 lẹ bá jáde. Third class.
Bẹ́ẹ̀ni sá.
Oh, kò nídìí pé a tún ṣe ìdánwò láti mọ ẹni tó máa jẹ́ olórí department àti igbákejì ẹ̀ mọ́ ńgbà yẹn. Result yín ti jẹ́ ká mọ̀. Àmọ́ o, kó má dàbí pé a sọ pé a ka ẹ̀kọ́ kíkà kún. Ìwà náà ṣe kókó. Ìwà ó ṣe kókó. A sọ pé kéèyàn má lọ léèwé, pé kéèyàn má kàwé. O ní láti kàwé. Àmọ́ tó bá tún kàwé tán, o ní láti fi ìwà kún.
Bẹ́ẹ̀ni.
Tí ìwé bá gbé ẹ dé ipò gíga, tó ò bá níwà, ó máa jábọ́ náà ni. Torí náà ìwà ó ṣe kíni, ó ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Pàtàkì.
Ẹ dẹ̀ ní láti fi dá mi lójú wípé ẹ máa ṣiṣẹ́ takuntakun nílé iṣẹ́ yìí. Ẹ dẹ̀ máa fún mi ní ìwà gidi tó jẹ́ wípé mi ò ní kábàámọ̀ pé mo gbà yín sí ilé iṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni sir. Ẹ ní kábàámọ̀.
Ọkàn yín balẹ̀ sá.
Ẹ ní kábàámọ̀ sir.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ ṣé sá.
Ẹ ṣé sir.